Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò ibi tá a bá ti lórí ọ̀fẹ́ àtàǹfààní àti máa gbọ́ mi ní kétékété. Mo gbọ́ tí bàbá wa Akéwùgbà Gold wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìlú Ìlọrin. Mo wá fẹ́ bi gbogbo ọmọ Yorùbá léèrè pé ẹjọ́, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Because àwọn ń pariwo láàárọ̀ lọ́sàn-án, wọ́n ní téèyàn bá tiẹ̀ ń jìyà, mọ ohun tó ń jìyà lé lórí. Bọ́bá tiẹ̀ bú wa tó fọ́lùwẹ̀ ní orúkọ oríṣiríṣi, èèyàn fẹ́ mọ ohun tó ń ṣe sí. Tó bá bi mí léèrè wípé Lady K, ibo ló gbà kọjú sí ẹ̀, máa ní ọmọ Yorùbá làwọn tó wà ní Kwara State. Máa ní gbogbo Kwara, gbogbo ẹ̀mí ní gómìnà, máa lọ́mọ Yorùbá ni wọ́n. Bóyá ibi tó wá gbà kọjú sí èmi ó yàtọ̀, nítorí bàbá wa Akéwùgbà Gold sọ̀rọ̀. Tó bá wá jẹ́ gbogbo nǹkan tí bàbá Akéwùgbà Gold sọ yìí bẹ́ẹ̀ ló ṣe rí, ẹjọ́ kí la wá dára wa láàmú fún àwọn ọmọ Yorùbá? Á jẹ́ pé ẹran ọba ló fi iṣu ọba jẹ, ẹran ọba òun ló jẹ iṣu ọba. Tó bá jẹ́ pé nǹkan tí bàbá Akéwùgbà Gold sọ bẹ́ẹ̀ ló ṣe rí, wípé gbogbo àwọn tìlú Ìlọrin wọn kì í ṣe ọmọ Yorùbá, nítorí àwọn túmọ̀ ju ọ̀pọ̀lọpọ̀ ọdún wa lọ. Bàbá Akéwùgbà Gold wọ́n mọ̀ ju ọ̀pọ̀lọpọ̀ nínú wa lọ, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Tó bá wá jẹ́ wípé ohun tí wọ́n ń sọ yìí, máa play fídíò, gbogbo ọmọ Yorùbá máa gbọ́. Tó bá jẹ́ ohun tí wọ́n ń sọ yìí bó ṣe rí nìyẹn, jọ kí la wá dára wa láàmú fún o? Kí wàá lọ́lúwẹ̀ ń lo ẹ́nájì tó yẹ kó fi sanra tó lò lórí Fúlàní sí? Ẹran ọba lọ́múṣu ọba jẹ́ ni ká máa fi ṣe ń gbà náà lọ́hùn, ká wá máa wé gèlè kò kàn mí. Ṣùgbọ́n tó bá bí mi o pé báwo ló ṣe jẹ́, màá ní mi ò believe ohun tí bàbá Akéwùgbà Gold sọ. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, olóye, onímọ̀, onílàkàyè, ẹ bá mi kọ sí comment section. Mo ti máa ń gbọ́ tipẹ́tipẹ́, ó dẹ̀ pé àsìkò tí tó bẹ̀ tá máa máa yọ̀nà oníkálukú, tá máa máa yọ ìnànà oníkálukú sọ́tọ̀ọ̀tọ̀. Kò sọ́bọ̀ dọ̀rì mọ́. Àkọlé máa pariwo lórí irọ́, ká máa pariwo lásán. Tí èèyàn bá ń jìyà, mọ ohun tó ń jìyà lé lórí. Béèyàn bá ń làágùn, àmọ́ ohun tó torí ẹ̀ ń làágùn, àmọ́ ohun tó sú òun tó fi dípò òun ń làágùn, because kò ń ṣe ìròyìn ayọ̀ là ń gbọ́ wípé wọ́n ń pa àwọn ọmọ Yorùbá ní ìlú Ìlọrin, tí àwọn kan dẹ̀ wá bọ́ síta sí tó sọ pé ìlú Ìlọrin ò ṣe ilẹ̀ Yorùbá, tó túmọ̀ sí pé kí ló wá kọ́ wá tá à ń ranjú o, tá à ń ran mú o? Ẹ jẹ́ àjọ gbọ́rọ̀ látẹnu bàbá wa Akéwùgbà Gold. Ẹ wá bá mi share ẹ̀, ẹ bá mi share ẹ̀.
Ìlú Ìlọrin.
Ẹ̀ ó yá.
Ìlú Ìlọrin lára North ló wà, ara ilẹ̀ Haúsá ní lábẹ́ òfin Nàìjíríà. Kì í ṣe ilẹ̀ Yorùbá nínú òfin Nàìjíríà.
Ṣẹ́gbọ́n.
Bí a ṣe pín onílẹ̀ sílẹ̀, kì í kò sí lára ilẹ̀ Yorùbá. Ìlú Ìlọrin, Kwara State, òní North ti bẹ̀rẹ̀. Ìlú Ìlọrin lára North ló wà, ara ilẹ̀ Haúsá ní lábẹ́ òfin Nàìjíríà, kì í sára ilẹ̀ Yorùbá nínú òfin Nàìjíríà. Bí a ṣe pín onílẹ̀ sílẹ̀, kì í kò sí lára ilẹ̀ Yorùbá. Ìlú Ìlọrin, Kwara State, òní North ti bẹ̀rẹ̀. Ìlú Ìlọrin lára North ló wà, ara ilẹ̀ Haúsá ní lábẹ́ òfin Nàìjíríà, kì í sára ilẹ̀ Yorùbá nínú òfin Nàìjíríà. Bí a ṣe pín onílẹ̀ sílẹ̀, kì í kò sí lára ilẹ̀ Yorùbá. Ìlú Ìlọrin, Kwara State, òní North ti bẹ̀rẹ̀.
Ẹ rí pé wọ́n repeat, wọ́n repeat ẹ̀, wọ́n repeat ẹ̀, wọ́n repeat ẹ̀, nítorí àwọn tí etí bá ń dùn kí wọ́n lè gbọ́ dáadáa. Wọ́n ní ìlú Ìlọrin kò ń ṣe ilẹ̀ Yorùbá, kò sí lára ilẹ̀ Yorùbá. Ṣé lóòótọ́ ni? Ẹnájì tó lùwẹ́ máa fi ṣe wàhálà, tó lùwẹ́ máa rọ̀ bí òun jà fún òun, kó lùwẹ́ lò síbòmíì, nítorí jọ́ kìíní àná bá ṣe pariwo Yorùbá Nation, Yorùbá Nation nìyí, ariwo Yorùbá Nation tápá ló gbé bàbá Tinubu débi tí bàbá Tinubu dé o. Ariwo Yorùbá Nation wa ni wọ́n ṣe jẹ́ kí bàbá yẹn jẹ́ president of Nigeria. Kólùwẹ̀ má tún wá ṣiṣẹ́ lásán, kólùwẹ̀ má pariwo lásán. Bàbá bí mímọ́ tún sọ wípé Kí ló lè sọ nípa ìlú Ìlọrin? Màá nílẹ̀ Yorùbá tó gbàsíkì tó mú yes ni. Kó mọ̀ wá jẹ́ pé ibi tó gbà kọjú sí mi ọ̀tọ̀ ni o. Kó má jẹ́ ariwo wọ́n ń pa àwọn ọmọ Yorùbá o, àwọn ti fẹ́ pa ọmọ Yorùbá tán tí mò ń pa. Kó má jẹ́ pé olúwẹ̀ kàn pa lórí irọ́ ni o. Wọ́n ní ìlú Ìlọrin ní North ti bẹ̀rẹ̀, kì í ṣe ilẹ̀ Yorùbá. Àwọn àáfàá wa ló sọ bẹ́ẹ̀, àwọn ẹni ńlá ló sọ bẹ́ẹ̀, àwọn ẹni mímọ̀ ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní ìlú Ìlọrin kò sí lára ilẹ̀ Yorùbá, kì í ṣe ilẹ̀ Yorùbá, wọ́n ti pín wọn mọ́ North. Tó túmọ̀ sí wípé gbogbo ariwo tẹ̀yìn kan pa wípé Ìgbòho gbà wá, wọ́n ti fẹ́ pọmọ Yorùbá tán ní ìlú Ìlọrin, ó túmọ̀ sí wípé ariwo lórí irọ́ lásán la kàn pa. Kò sí ohun tó kọ̀ wá kan North, kò sí ohun tó kọ̀ wá kan ìlú Ìlọrin. Ṣé wọ́n jẹ́ kó yé wa nísìn wípé gbogbo làálàá kòókòó jọ̀ọ́jọ́ yẹn lórí irọ́ ló bá dé? Kò sí ohun tó kàn wá ń bẹ́ẹ̀, kì í ṣe ilẹ̀ bàbá wa. Ṣé wọ́n jẹ́ kó yé wa nísìn wípé ká fi títí wá ṣe títí wá, nítorí kò ní da kéèyàn jẹ̀jẹ̀ bí o, tó bá jẹ́ pé ẹran ọba ló fi ṣọba jẹ́ o. Kò ní da kéèyàn lọ jẹ̀jẹ̀ bí nílẹ̀ onílùú o. Bí wọ́n sì ṣe ń pa wọ́n nílùú Ìlọrin tá à ń gbọ́ wípé ilẹ̀ Yorùbá ni, kò dùn mọ́ àwa kan nínú o, nítorí pé kí ni àwọn tó ń pa yẹn, ẹ̀jẹ̀ ló rọ̀nù ní ara wọn o. Ṣùgbọ́n mi ò believe pé Ìgbómìnà kì í ṣe ilẹ̀ Yorùbá. Mi ò believe pé Òkè Ẹdẹ kì í ṣe ọmọ Yorùbá. Èmi ò believe wípé kí láti pè kì í ṣe ọmọ Yorùbá. Ṣe ti ráyè wa lóde báyìí sí? Ṣé àsìkò yìí ló yẹ ká máa ṣe wáàsì wípé ìkànnì Ìlọrin, ìkànnì North, ìkànnì kìíní kan, àbí ká tiẹ̀ kọ́kọ́ jà? Tá a bá sọ wípé ìlú Ìlọrin North ni, ẹjọ́ ṣáwọn Fúlàní ló kú? Ìbéèrè tí ó fàjà: ṣé àwọn Fúlàní ni wọ́n pa àbí ọmọ Yorùbá? Ìbéèrè tí ò ní kọ́má nínú o. Wọ́n ń pa ọmọ Yorùbá lógúnlógún, wọ́n ń pa ọmọ Yorùbá lọ́gbọ̀nlọ́gbọ̀n, wọ́n ń pa wọ́n ní kékeré, ní kó pa kékeré, wọ́n ń pa gíga, wọ́n ń pa ọkùnrin, wọ́n ń pa obìnrin. Àwa ṣe wá sí wípé ìlú Ìlọrin North ló ti bẹ̀rẹ̀, tó túmọ̀ sí wípé ká fi wọ́n sílẹ̀ kọ́ nìyẹn, kọ́ máa pa wọ́n níṣó. Mo béèrè ní o, mi ò bá tìjà wá o, torí jà ò tiẹ̀ ṣe mí. Ṣé ká fi wọ́n sílẹ̀ kọ́ máa pa wọ́n níṣó? Nígbà tá a bá sọ wípé ìlú Ìlọrin North ló ti bẹ̀rẹ̀, ẹ jọ, àwọn tí wọ́n ń pa ní ibi tó tún kí ń ṣe pé North ló ti bẹ̀rẹ̀ kọ́? Nítorí táwọn kan bá máa fọwọ́ sọ̀yà, wọ́n á ní Ìbàdàn ilẹ̀ Yorùbá ni, wọ́n á lọ́ṣogbo ilẹ̀ Yorùbá ni, wọ́n á lọ́ọ̀dọ̀ ilẹ̀ Yorùbá ni, wọ́n á ní kinní kan ilẹ̀ Yorùbá ni, ṣùgbọ́n wọ́n á ní Ìlọrin kì í ṣe ilẹ̀ Yorùbá. Ẹ jọ, ṣé wọ́n wá pa wọ́n ní àwọn ibi tẹ́ pè ní ilẹ̀ Yorùbá? Because me understand. Àwọn ibi tá pè ní ilẹ̀ Yorùbá, ṣé wọn ò pa wọ́n bẹ́ẹ̀? Ṣókí ni mo fẹ́ ṣe fídíò yìí, mi ìfẹ́ kó gùn jù. Àwọn ibi tá lè tọ́ka sí wípé ilẹ̀ wa rèé o, ilẹ̀ wa rèé, ilẹ̀ wa rèé o, tí wọn ò pín mọ́ North, ṣé wọn ò pa wọ́n níbẹ̀? President Bola Ahmed Tinubu, ẹ free Chief Sunday Igboho kó bá wa dáàbò bo ilẹ̀ Yorùbá. Ẹ bá mi share ètò yìí. President Bola Ahmed, ọmọ olódòdó, ọmọ Àbíbátù Mọ́gàjì, ẹ bá wa free Chief Sunday Igboho. Kì í ṣe wanted, kì í ṣe criminal, kì í ṣe terrorist. Ẹ bá wa free Chief Sunday Igboho kó wá dáàbò bò wá nílẹ̀ Yorùbá wa. A ní anybody tọmọ Yorùbá lè gbẹ́mí lé pé lọ́ọ́ dáàbò bò lẹ̀ Yorùbá. Ẹ bá mi share ètò yìí. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ mọ̀ pé yòókù wà tó lè protect ilẹ̀ Yorùbá, ẹ kọ sí comment section, ẹ kọ síbẹ̀. Ẹni tẹ́ bá mọ̀ pé ó tún lè dáàbò bo ilẹ̀ Yorùbá. Olódùmarè ló máa ń sọ wípé orúkọ tí ikú gbọ́ tó sá, orúkọ Sunday Igboho, Ọlọ́run fi ṣe ẹ̀rù jẹ̀jẹ̀ fún wa lásìkò tí Fúlàní bá gbọ́, Fúlàní mórí wọn gbó. Àwa ò ní nǹkan jà nílẹ̀ Yorùbá ká fẹ́ fi protect ilẹ̀ wa, ṣùgbọ́n a ní orúkọ tó ń jà àwọn Fúlàní láyà, a ní orúkọ tó ń lé Fúlàní wọgbó, a ní orúkọ tí Fúlàní gbọ́ tó ń fi eré gé. Ọlọ́run kẹwàá, ó kẹwàá.
Ó kẹwàá, ó gẹ̀wá gidi ní ilẹ̀ Yorùbá. Tí Fúlàní bá gbọ́ Sunday Igboho, máa sá. Gbogbo ọmọ Yorùbá ní àpapọ̀, ẹ jẹ́ ká pa ohùn pọ̀, ẹ jẹ́ ká sọ fún President Bola Ahmed Tinubu kí President Bola Ahmed Tinubu kó gbé wanted kúrò lórí orúkọ Sunday Igboho. Sunday Igboho kì í ṣe wanted. A ní olùgbèjà. Tó bá jẹ́ pé bí wọ́n ṣe ń pa àwọn èèyàn, bàbá Tinubu ò mọ̀ sí, kó bá wa free Chief Sunday Igboho, kó wá protect àwa nílẹ̀ Yorùbá títí wa. N tó jẹ mí lógún sí nìyẹn. Ariwo tẹ́mi dẹ̀ fẹ́ máa pa á sí nìyẹn. Kọ́mọ olódòdó jọ kó free Sunday Igboho, kó lè wá bá wa protect ilẹ̀ títí wa, ilẹ̀ títí wa tí wọn ò pín mọ́ North, ilẹ̀ títí wa tó jẹ́ ilẹ̀ Yorùbá, ilẹ̀ ọmọ ọmọ káàárọ̀ òjíire. Kí Sunday Igboho wá bá wa protect ẹ̀ kó tó di wípé omi máa tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, ẹ̀pa ò ní bóró mọ́. Ṣáyé ibi tó gun Nàìjíríà sì dé dúró sí, ó sì lóògùn o, ọmọ Yorùbá. Ogun tó wà nílẹ̀ ní Nàìjíríà sì, ó sì ní oògùn. Ogun ẹ̀dẹ̀ ni wípé tí gbogbo àwọn ọ̀daràn tó wà nínú igbó wa, tó wà lórí ilẹ̀ wa kákàkiri, tí wọ́n bá rí wípé yes, Sunday Igboho kì í ṣe wanted mọ́, Sunday Igboho ti wà nílé, ìjọba ti gbé security lé lọ́wọ́, security ilẹ̀ Yorùbá, wọ́n ti hand over fún arógun máṣojo, arógun máṣá, ọmọ kan ọmọ kan bíi 1 billion, wọ́n hand over fún Sunday Igboho. Àwọn Fúlàní máa ṣe kíni? Wọ́n máa tẹ̀ jẹ́jẹ́ lórí ilẹ̀ wa, torí wọ́n mọ̀ pé Sunday Igboho kò ní gbọ́, kò ní gbà, kò ní fọwọ́ yẹpẹrẹ mú wọn. Wọn ò ní wá sí ilẹ̀ Yorùbá kó wá pa wọ́n nípakúpa. Ẹgbọ́n ohun tí Májàsọ́lá sọ lórí incident Ọ̀wọ̀, ó ní bàbá mi, ó dùn mí nígbà tó lọ sọ́dọ̀ Ọlọ́wọ̀, ó ló dùn mí, àìsínlé mi ni, tí bá wà lé màá ti débẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣebí Sunday Igboho ni ò sílé. Wọ́n rí òwò lẹ́mọ̀, akíkanjú wo lẹ́mọ̀ tó lè gbọ́mọ Yorùbá tí ò lè yọjú síbẹ̀ tó fi pa òbítíbitì ọmọ Yorùbá? Wọ́n tún kúrò bẹ́ẹ̀, wọ́n tún lọ bòmí, wọ́n tún ròdọ́. Wọ́n kúrò bẹ́ẹ̀, wọ́n tún lọ bòmí, wọ́n tún ròdọ́. Ààrẹ akíkanjú kankan o. Ṣùgbọ́n tó bá jẹ́ Sunday Igboho wà nílé, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀. Ṣẹ́yìn ibi táwọn people ìtọ́wá ti wá gbede? Gbogbo ọmọ Yorùbá, ẹ bá wa bẹ Tinubu o. Ẹ jẹ́ kí gbogbo wa jọ máa fi opinion wa, ohun tá a fẹ́ nísìn, ká máa fi wọ̀n wípé we want Sunday Igboho to come and protect our land. We want Sunday Igboho to come and protect our land for us. Since federal government láwọn ò ní gbà, àwọn ò ní gbà, àwọn ò ní fi wá lọ́rùn lẹ̀ ká lọ, wọ́n á ṣàdẹ̀ lè ṣe kí ni ọlọ́ṣà tí ó bá lè gbèyà ṣèyàn bó bá ṣe báyọ̀, tí a dẹ̀ mọ̀ wípé yes, alẹ́ ni tó lè protect wa. Sójà ò lè protect yín, àbí sójà ń protect àwọn èèyàn Nàìjíríà mọ̀ sí? Ṣé DSS ń protect? Ẹ fún mi ní Nàìjíríà force tó ń protect èèyàn mọ́ ní Nàìjíríà. No. Kí ni ọ̀gá DSS bọ́ síta sọ? Kí lọ̀gá ọlọ́pàá sọ? Wọ́n lẹ lọ protect ara yín, wọ́n ní kẹ́ lọ dáàbò bo ara yín. Àwa wá ti ṣe kí ni àti lẹ́ni tá lè fojú jọ Sunday Igboho ni. Kọ́ jọ̀ọ́, kọ́ bá wa gbé wanted kúrò lórí orúkọ Sunday Igboho. Federal government, free Sunday Igboho. He is not a terrorist. Ẹ bá wa free Sunday Igboho kó protect ilẹ̀ wa. Fúlàní tó bá wá kọjá yìí ẹ̀ wá sórí ilẹ̀ wa, ohun tójú ẹ̀ bá rí kó fara mọ́. Ní tó ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá ti tó gẹ́. Iná burúkú tí wọ́n fi jó ọmọ Yorùbá ti tó gẹ́. Enough is enough. Fúlàní wá ti wá ṣe dé level tó jẹ́ wípé tó bá ti lè gbọ́ pé Sunday Igboho wọlé, ẹ ní gbúrò wọn nísìnyí báyìí. Kété tó bá gbọ́ pọ́nmọ Adéyẹmọ ti lọ, àwọn náà tún rọ́ wọlé. Tí Fúlàní bá ti lè rí fídíò pé Ìgbòho ti dé, Ìgbòho ti ń bọ̀, àwọn Fúlàní máa jápa. Èyí tí ò bá jápa, ibi tó bá wà, rẹ́rẹ́ máa pa rere mọ́ lẹ́nu. Ẹ ní gbọ́ á, ẹ ní gbọ́ ó lẹ́nu ẹ̀, á wà ńbẹ̀ bí aláìsí. Ṣùgbọ́n kété tó bá ti lè gbọ́ pọ́nmọ Adéyẹmọ ti lọ báyìí, ó tún di bó ló yá mi. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, kété tí wọ́n bá ti gbọ́ wípé Sunday Igboho ti lọ, àwọn náà ti bẹ̀rẹ̀ o. Wọ́n tuntun ti bẹ̀rẹ̀ sí ní operate, wọ́n ti gbórí wọlé.
Ọmọ wa ṣòro. Nítorí ìdí èyí ni ẹ̀mí ṣe jòkó tẹ̀mí rò ó. Òun mo sọ igbó lè jẹ́bi tó gbà kọjú sí èmi, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Lèmi ṣe ní pọ́n better kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé, káàkiri igun mẹ́rin àgbáláyé, ká pohùn pọ̀, ká sọ fún federal government wípé kó bá wa free Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho, kí wọ́n bá wa free Sunday ọmọ Adéyẹmọ, kó wá protect ilẹ̀ wa. We need security in our land. We need somebody that we can trust, that we can rely on, that can protect us. And the only person tí mo fi wípé is the one we can rely on, ta lè gbé ẹ̀mí wa lé, tí ò béèrè owó, tí ò béèrè kankan, Sunday Igboho ní. Free Sunday Igboho, federal government. Sunday Igboho ní kí federal government bá wa free ẹ̀, kó wá protect wa, kó wá protect wa. Ó ti tó gẹ́. Election ò tí ì dé tán, ẹ wo itú táwọn people yìí ń pa. Tí ẹ bá wá kú dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ kí election wọlé dé, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀mí àwọn èèyàn cascos. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀mí àwọn èèyàn, wọ́n wá máa fi cascos ká wá máa ṣiṣẹ́ kíṣẹ́. Àwa di gbagbagbì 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 gbagbagbì, apá ò wá ní ka mọ́. Àwọn tí wọ́n pàdánù ẹ̀mí wọn ní last month, tó bá sọ fún wọn pé Fúlàní máa pa yín nínú oṣù yìí, wọ́n á jiyàn. Àwọn tó pàdánù ẹ̀mí wọn lóṣù yìí, tó bá sọ fún wọn wípé ẹrí bẹ̀rẹ̀ oṣù yìí ẹ̀ nígò pé Fúlàní máa pa yín, wọ́n á jiyàn o. Lọ́túmọ̀ sí wípé kò sí ẹni náà tó mọ̀ pé nǹkan burúkú báyìí máa kò òun. Tó bá dífá àbí tó rí ìran sí ẹlòmíì gan pé Fúlàní máa pa, pẹ̀lú bí tọ́wọ́ Nàìjíríà dé, bó bá gbẹbọ, tó bá jẹ́ni tí kì í gbẹbọ ni á gbé ẹbọ, tó bá ní ohun tó lè ra ẹ̀mí ẹ̀ nìyẹn. Nínú àwọn tó kú tí Fúlàní pa, amárẹ́ni tó ti fún ní message wípé ikú ló wọ̀ níwájú ẹ̀ yìí, ṣùgbọ́n tí ò mọ ibi tí kú yẹn ti fẹ́ wá. A máa ti rẹ́lòmíì gan tó máa ti ṣèrà padà, ṣùgbọ́n àpá òbóró mọ́, nítorí pé kí ni? Fúlàní ti wọlé dé, wọ́n ti parí iṣẹ́ yẹn, wọ́n dẹ̀ carry out operation yẹn, wọ́n dẹ̀ jẹ́ lọ successful. Kí irú ẹ̀ má bá wa máa ṣẹlẹ̀ mọ́. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jòkó ká rò dáadáa. Ẹ jẹ́ á jòkó ká ro àròjinlẹ̀ lórí nǹkan tí mò ń sọ yìí. Ẹ jẹ́ ká jọ pa ohùn wa pọ̀, ká fi ohùn ṣe ọ̀kan. Ẹ jẹ́ ká lo ìfẹ́. Ẹ jẹ́ ká mú ẹ̀tanú kúrò. Ẹ jẹ́ ká pariwo, ká continue àti máa sọ fún federal government of Nigeria pé ẹ free Sunday Igboho, kì í ṣe wanted, kó lè wá protect ilẹ̀ wa. Nǹkan tá a fẹ́ lásìkò yìí nìyẹn. Tí gbogbo wa bá lè come together, dájúdájú ohun tá à ń béèrè a máa rí gbà. Ìjọba máa gbọ́, ìjọba máa gbà, ìjọba gbọ́, ìjọba gbà. Elédùmarè ò sì ní fi wá sílẹ̀. Ilẹ̀ Oòduà gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Gbogbo ẹ̀yin bàbá wa lọ́ba lọ́ba, àtẹ̀yìn tí Sunday Igboho ti lọ bá, àtẹ̀yìn tí ò wá bá, ẹ dìde sọ̀rọ̀ tó wà nílẹ̀. Àwọn ọba tó kú sọ́wọ́ Fúlàní, wọ́n mọ̀ pé Fúlàní máa pa àwọn. Ẹ dìde kí Fúlàní má bá pa ẹ̀yin náà. Ẹ dìde, ẹ sọ̀rọ̀ sókè, ẹ pe Sunday Igboho wọlé. Ẹ sọ fún federal government of Nigeria kó bá wa pe Sunday Igboho wọlé. Gbogbo àwa tá à ń pariwo Yorùbá nation, we want Sunday Igboho to come and protect our land. He is the only one tá lè trust. We want him to come and protect our land. Kò béèrè owó, kò béèrè anything, kò béèrè ipò, kò ṣe arúgalè lé gbogbo ẹ̀yin lọ́balọ́ba lórí, kò yájú sọ́ba, kò rọ́ba fín, kò bá yín dupò, kò lóun jù yín lọ. Ẹ jọ̀ọ́, ẹ fi Sunday Igboho sílẹ̀ kó wá protect ilẹ̀ wa. Nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní protect ilẹ̀ wa, àmọ́ ètò jẹ́ ti Fúlàní, àmọ́ ètò jẹ́ ti tiwa. Àmọ́ tó bá jẹ́ pé tòótọ́ ìlú Ìlọrin ilẹ̀ Fúlàní ni, ilẹ̀ Yorùbá gbé wa, kò ní gbọ̀dàlẹ̀. Ẹ wá ra ohun tí mò ń tà. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra ọṣẹ àlákàlà, ẹ̀yin tẹ́ bá máa ń làlákàlà, ẹ̀yin tí nǹkan ò lọ déédéé fún, ẹ̀yin tẹ́ ń face àwọn àdójúkọ lọ́lọ́kan òjọ̀kan, ẹ̀yin tẹ́ nílò àwọn iṣẹ́ spiritual items tẹ́ lè lò fún èyíkéyìí ohun tí ẹ bá lè máa dojúkọ, anything tí ẹ bá ń dojúkọ tí ò dáa, ẹ wá nídìí àwọn iṣẹ́ tẹ́ lè lò lọ́lọ́kan òjọ̀kan, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ṣé lọ́fíńdà ni? Ṣé oil ni? Èyíkéyìí tẹ́ bá ti fẹ́, ó wà available. Oil ìṣẹ́gun, oil àánú. Bákan náà, àwọn lọ́fíńdà lóríṣiríṣi ó.
Ó wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra gbogbo gbàlà, ó wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra Bíbélì, Bible, ó wà. Anything spiritual items tẹ́ bá fẹ́, ó wà available. Tó bá wá jẹ́ àwọn iṣẹ́ àjùmọ̀ṣe, àwọn iṣẹ́ tá a lè lò láti fi kojú àwọn nǹkan kan, àbí láti fi ráàánú gbà, àbí láti fi gbà nǹkan lọ́wọ́ èèyàn, gbogbo ẹ̀ ló wà available. Ẹ̀yin tẹ́ bá nídìí oyin gidi, òun ni original oyin tó gbáski, tó mú yes. Oyin original òun lélẹ̀ lọ́wọ́ mi, original oyin ṣẹ́tìrí. Ẹ̀yin tẹ́ bá dá oyin gidi mọ̀, òun lélẹ̀. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Tó bá wá jẹ́ àwọn aṣọ ní lọ́lọ́kùn òjọ̀kan, sales mi ṣì ń lọ lọ́wọ́ o. Ẹ tètè wá rajà ọdún yín sílẹ̀ o. Sales ṣì ń lọ lọ́wọ́ o, sales ń lọ lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ti jẹ̀fà sales, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni. Ojú òní tì ẹ nílò àkísà kẹ́yìn aṣọ láṣẹ Èdùmàrè. Àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Odùduwà nation. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ má gbàgbé, October 22, ó máa pé 4 years tí mo dé látọ̀dọ̀ DSS. October 22, ọjọ́ náà lè bí àná ẹ bẹ́ẹ̀ pé kọjú òkè ń pẹ́ kókó kẹrẹ́ sì máa ṣe 5 years. Nnamdi Kanu ṣì wà ń bẹ̀ o. Kanu ti lò 4 years lẹ́wọ̀n báyìí. Ẹ̀rí para àánú gbà wọ́n ọmọ Yorùbá, ẹ̀rí pọ́ ló ń wà fún wa, ẹ̀rí pọ́ ló ń ṣèyanu fún wa. Ṣé mo gbọ́dọ̀ wà ń bẹ̀ yẹn 4 years? Ew ew, àbí Májàsọ́lá gbọ́dọ̀ wà ń bẹ̀ yẹn 4 years? Fúlàní á ti gba gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ mọ̀ wípé Sunday Igboho tẹ̀ wá ń ta yẹn, wọ́n kàn tiẹ̀ ń gbórúkọ ẹ̀ lásán, ó dẹ́rù bà wọ́n. Òun ló máa sáré ṣiṣẹ́, ló máa sá padà, kò gbọ́dọ̀ ká wa mọ́. Ṣùgbọ́n tí bàbá bá wọlé finally, tí bàbá wà lé, tí bàbá wà lé, tí Májàsọ́lá wà lé, wọn ò ní wá máa ṣiṣẹ́ bí mọ́. So tó bá di 22 oṣù yìí, ó máa pé 4 years tí mo dé láti ọ̀dọ̀ àwọn DSS. Àì gẹ́gẹ́ bí ìṣe mi, títí láíláí ni màá máa máàkẹ́, ni màá máa ṣe ọpẹ́. So ọpẹ́ tọdún yìí, ẹ̀yin ìyá ìbàbá, owó náà ni o, ó dá lórí owó lálẹ́ tó ti wá tọrọ owó wa láti yín nìyẹn. Ẹ̀yin tẹ́ bá bú mi náà una sabi. Ẹ̀yin tẹ́ bá rí pé tọ́pẹ́ pé ẹ tiẹ̀ wò pé, ah, Lady K abá ẹ yọ̀, ó wà láàyè, ó wà láàyè, ẹ kàn sí mi tẹ́ bá fẹ́ pẹ̀lú mi fi ṣe ọpẹ́. Ẹ̀yin náà mọ̀ pé kò sọpẹ́ tí mo ṣe fún gbogbo ìrìn àjò yẹn, mo máa gbé wá sí social media yìí. Tẹ́ bá fún mi lówó, ẹ máa mọ ibi tẹ́ náwó yín sí. Gbogbo owó tó fún mi last year, mi ò yọ ₦1 báyìí níbẹ̀. Àwọn àkàndá la lọ fi empower. Last 2 years, same thing. Last 3 years, mo dìídì fẹsẹ̀ mi báyìí, no, last 2 years, mo fẹsẹ̀ mi rìn lọ sí Ìbàdàn pẹ̀lú òbítíbitì oúnjẹ tá lọ fi ṣe kíni, tá fi ṣọpẹ́. Tí èyí ẹ̀, ìgbà tó pé èyí ẹ̀ ni mo ṣe party, tí mo lọ church, tí mo ṣe party, tí mo pa ẹran pé ẹ́ mi ò sí lọ́gbà ẹ̀wọ̀n, orí kó mi yọ. But this year, owó ló máa jẹ́ ká mọ bá ṣe fẹ́ ṣe. So gbẹ̀yìn tẹ́ bá fẹ́ bá mi dúpẹ́ pé mo wà láyé, owó náà lẹ́ẹ̀fì bá mi dúpẹ́ o. WhatsApp number mi lẹ́wọ̀n lójú screen yìí. Ẹ̀yin tẹ́ bá sì mọ account number mi, jẹ́ kó máa dún gbàgbà gbàgbàgbà. Tí bá ti ń rí, màá ti mọ̀ pé owó ọpẹ́ ló ń wọlé. Ó ti dé tán. Today is 7, no, 7 or 8. Today is 8, tí màá ṣe mistake. Yeah, today is October 8, so kò just 14 days kó pé 4 years tí mo dé láti ọgbà DSS, tí mo dé láti College of Education, ilé ńlá. Kọ́lọ́ má jẹ́ arógun ẹ̀wọ̀n, àwọn ọmọ wa ò ní ṣẹ̀wọ̀n, ìbànújẹ́ ò ní ṣẹlẹ̀ sí wa. So bó ṣe jẹ́ ní, ẹ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell. Ẹ ṣé gan, ire.